Rere. Ẹ sì káàbọ̀ sórí ètò Ìrì Òwúrọ̀ lórí ẹ̀rọ alátagbáyé amóhùnmáwòrán OITV, Ọmọ Ìlérí TV channel tó ń dé sí ojú ìwòran yín. A ní bàbá wa ní orí ètò lónìí, àwọn ni ẹni àmì òróró, ẹni ọ̀wọ̀, bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ JP, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Òtógẹ́. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń bá wa pàdé fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí. Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
Ẹ ṣé bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa. Bàbá wa, a ní ìbéèrè kan fún yín ní òwúrọ̀ yìí. Ǹjẹ́ ẹ lè ṣe àlàyé ní ṣókí nípa ìmísí Ọlọ́run tó bí ìrì òwúrọ̀ wá?
Ẹ ṣé púpọ̀ olóòtú ètò. Ohun tó mú ìrì òwúrọ̀ wá òun ni wípé ẹ̀yin ọmọ Ọlọ́run, tẹ́ ẹ bá ṣàkíyèsí ní ọjọ́, oríṣiríṣi nǹkan ní máa ń fẹ́ lu ohunkóhun tó bá wà níta. Bẹ́ẹ̀ bá wo ewéko, ọ̀pọ̀lọpọ̀ bí atẹ́gùn, bí ìdọ̀tí, bí nǹkan kan ni ó bà lé. Tẹ́ ẹ bá wo orí páànù lé pàápàá, oríṣiríṣi nǹkan ni ó bà lé. Ṣùgbọ́n ní ọwọ́ òru bí agogo 12 kọjá, ẹ rí wípé ìrì á sẹ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Igi oko á gba ìtura. Ńgbà tí ilẹ̀ yóò bá mọ́, ọ̀wàrà òjò wíní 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 yóò ti ṣàn sórí gbogbo àwọn ewéko yìí, nítorí pé bójò bá rọ̀, ńṣe ni igi oko ń gba ìtura. So ìdí nìyí, gbogbo àwọn ọmọ Ọlọ́run tó máa bá wa pàdé lórí ètò yìí, lágbára Jésù Kristi, ìrì yóò máa sẹ̀ sínú ayé wọn.
Ẹ ṣé bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa. Bàbá wa, a ti gbọ́ ìtumọ̀ ìmísí Ọlọ́run nípa ìrì òwúrọ̀. Ǹjẹ́ kí ni ìbùkún tí Ọlọ́run wá ní fún wa tí í ṣe ìrì ìbùkún òwúrọ̀ ọjọ́ òní bí a ti ń jáde lọ?
Ẹ jẹ́ kí a gbàdúrà gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá gbé yín ga, a yìn yín lógo torí pé ẹ̀yin Ọlọ́run wa, ẹ yí padà. Adúpẹ́ ìbùkún ti àná, adúpẹ́ èyí tí a ó rí lónìí, adúpẹ́ tí ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa o. Bẹ́ẹ̀ ó ṣe máa jáde lọ lónìí, ẹ ò ní jáde lé ikú lọ́wọ́, ẹ ò ní jáde lé àrùn lọ́wọ́. Àánú Ọlọ́run yóò máa bá yín gbé. Ẹ rí àánú gbà ní ọ̀sẹ̀ yìí. Jésù Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó gbé yẹ̀wò lóòrọ̀ yìí ni ó wà nínú Deuteronomy orí 32 ẹsẹ̀ 2. Ó ní ẹ̀kọ́ mi yóò máa kàn bí ìrì òjò, ohùn mi yóò sì máa sẹ̀ bí ìrì, bí òjò wíníwíní sára ewéko tútù àti bí ọ̀wàrà òjò sára ewébẹ̀. Ìwọ ọmọ Ọlọ́run, bí o ti ń jáde lọ lónìí, èkíní ẹ̀kọ́ tó gbọ́ tí ó dàbí òjò, tí ìyẹn ni pé tí ó tún ayé rẹ ṣe bí o ti ń jáde lọ lónìí ni wípé o ò lè ṣaláì rí ẹni tí yóò ṣẹ̀ ọ́, ṣùgbọ́n nítorí Ọlọ́run fiyè dénú. Ẹnikẹ́ni tó ń kó wá ọ ní ìjà lónìí, fiyè dénú, torí pé Jésù Kristi Olúwa wa, wọ́n ní bí wọ́n ti ṣe ní ibi tó, òun ò ṣe ẹnikẹ́ni níbi. Má jà fúnra rẹ, jẹ́ kí ẹ̀mí mọ́ Ọlọ́run kó máa bá ọ gbé. Ìkejì, ó ní ohùn mi yóò sẹ̀ bí ìrì. Bí o ti ń gbọ́ ohùn mi báyìí ní agbára Jésù, ohùn mi tó ń jáde yóò tún ayé rẹ ṣe. Mo ní yóò tún ayé rẹ ṣe, yóò sọ̀rọ̀ rẹ dayọ̀. Ohun tí mo bẹ̀ ọ́ lónìí ni pé kò ní pé ní ìgbàgbọ́, mọ̀ dájúdájú pé bó o ti ń gbọ́ mi báyìí, ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ, ayé rẹ gbọ́dọ̀ dára lágbára Jésù. Ohun ọ̀tun gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ lónìí, nítorí pé ìrì òwúrọ̀ òun ló wà nínú rẹ̀ báyìí. Bí ìrì yẹn sì ti ń sẹ̀ wíní wíní sára ewéko tútù àti bí ọ̀wàrà òjò sára ewébẹ̀, bí wọn náà ti ń gbọ́ báyìí lágbára Jésù Kristi, ìrì ọ̀run sẹ̀ sínú ayé rẹ o. Ayé rẹ lágbára Jésù Kristi yóò ní ìtumọ̀. Gbogbo ohun tí ọ̀tá ti bàjẹ́ lẹ́nu iṣẹ́ rẹ lónìí, Olúwa bá ẹ tún ṣe, Olúwa bá ẹ tún ṣe, torí pé Ọlọ́run alágbára ni. A bẹ̀rẹ̀ ètò yìí lónìí, má gbàgbé pé ìgbésẹ̀ kìíní tí Jésù gbé nìyẹn. Lọ́jọ́ kìíní, Èyí tí Jésù Kristo Olúwa wa tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ látọ̀run. Ó gbàdúrà bí o ti ń wò mí tó ń gbọ́ mi, ẹ̀mí mọ́ bà lé ọ. Agbára ọ̀tun ó wọnú ayé rẹ lọ. Ohùn yẹn wá jáde láti ọ̀run. Ó ní èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Bí o ti ń wò mí, Olúwa yọ́nú sí ẹ o. Mo lÓlúwa yọ́nú sí ẹ lónìí. Àdáwọ́lé rẹ yóò máa yọrí sí rere, ògo rẹ yóò túbọ̀ máa kàn. Jẹ́ ká wo ìwé Òwe orí 19 ẹsẹ̀ 12. Ó ní ìbínú ọba dàbí igbe kìnìún, ṣùgbọ́n ojú rere rẹ̀ ó dàbí ìrì lára koríko. Ọba ò ní bínú sí ẹ o. Ẹnikẹ́ni tí ọba bá bínú sí, wàhálà dé. Ẹ ní rí pọ̀jù ọba o, ẹ ní rí wàhálà ọba. Ṣùgbọ́n ẹni tó ọba bá yọ́nú sí, ó ti rí ojú rere. Tó ọba bá bọ̀, tó bá yọ báyìí, tí ọba ti ń pẹ́ pẹ̀lẹ́, bíṣọ̀bù mi, bíṣọ̀bù, ó ti rí ìyọ́nú gbà lágbára Ọlọ́run. Bó ti ń jáde lọ lónìí, wà á rí ìyọ́nú láti ọ̀dọ̀ Ọlọ́run. Tọ́ba ayé lásán yẹn o, ọba ayé lásán yẹn, tó o bá rí ìyọ́nú látọ̀dọ̀ ọba yẹn ni pé ó ní ṣùgbọ́n ojú rere rẹ̀ ó dàbí ìrì lára koríko. Lágbára Ọlọ́run Olódùmarè, bó ti ń jáde lónìí, ìrì ọ̀run yóò sẹ̀ sórí iṣẹ́ rẹ o, ìrì ọ̀run yóò sẹ̀ sórí gbogbo dúkìá ẹ̀, ò ní pàdánù nǹkan lónìí, ò ní gbàgbé aburú. Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
Ohun bàbá wa ni a ti ń gbọ́, ẹni ọ̀wọ̀ bàbá wa, àwọn náà ni bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ. Bẹ́ẹ̀ ni tí gbogbo yẹn mọ̀ sí bàbá ó tó gẹ́. Wọ́n dẹ̀ tuntun wá di bàbá ìrì òwúrọ̀ ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bí a ti ń jáde lónìí, ẹwà àti ògo Ọlọ́run yóò máa bá wa gbọ́, yóò máa wà pẹ̀lú wa, bẹ́ẹ̀ ni yóò máa wà ní gbogbo ìdáwọ́lé wa. Ẹ tún pàdé wa ní òwúrọ̀ ọjọ́ tí ọ̀la ní agogo 6 ìdájí fún ètò àkọ́tún ìrì òwúrọ̀. Ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà lórí channel yìí àti aago tó wà ní ẹ̀gbẹ́ rẹ̀. Eléyìí yóò máa ṣe àǹfààní fún yín ní gbogbo ìgbà tí bàbá bá ti dórí afẹ́fẹ́, tí wọ́n bá ti tún sọ ìrì àkọ́tún láti ọ̀run bá ti tún sọ kalẹ̀ báyìí, ẹ ó máa ní àǹfààní láti kọ́kọ́ jẹ́ olùpín àkọ́kọ́ fún ìbùkún ọ̀tun. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
OITV channel ìyẹn ni pé Ọmọ Ìlérí television station, ìbẹ̀lẹ̀ ti máa bá wa pàdé ní ojoojúmọ́, ní ojoojúmọ́. Ó bá ti bẹ̀rẹ̀ láàárọ̀, ó bá ti bá mi pàdé láago 6 yẹn, ó ti bẹ̀rẹ̀ lọ nìyẹn, ti bẹ̀rẹ̀ nìyẹn. Oríṣiríṣiríṣiríṣi àwọn ètò tí ń yí ayé ẹni padà, tí ń yí ìgbé ayé ẹni padà. Ètò tó máa gbọ́, ìwọ pàápàá bó bá ti ń gbọ́, wàá rí pé ayé ẹ̀ gangan ó gba ọ̀tún, torí pé mariwo ń ṣe ní yọ tuntun. Tó bá ti ń wo OITV, ayé tiẹ̀ náà yóò máa yọ tuntun, ayé ayọ̀ tuntun, ìgbé ayé ayọ̀ tuntun. Àlàáfíà fún ẹ kó tí ń palẹ̀ ọkàn ẹ mọ́. God bless you.
Those who really, truly love God and want to have their lives enriched with the scripture in their life's journey should endeavor to be part of all their programs. And I'm sure by the grace of God, it's going to be a great blessing to you.
Ìrì